Mo mà tún kí wa lónìí wípé a kú àmójúbà ara wa. Èmi olùkọ́ yín lórí afẹ́fẹ́ náà ni ẹ̀kọ́ èdè Yorùbá lórí afẹ́fẹ́, òun ló ń bá ìkànnì ṣọ̀rẹ́. Tó, mo kí gbogbo ẹ̀yin ìwòran mi wípé ojú tí ẹ fi ń wòran yìí kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́rọ̀ ayọ̀ yìí náà kò mà ní dànáwó sí. Lónìí, a ó máa tẹ̀síwájú nínú àṣà ilẹ̀ Yorùbá. Onírúurú ni àwọn àṣà tó ń bẹ nílẹ̀ Yorùbá, torí pé mo ṣàlàyé fún wa tẹ́lẹ̀ náà wípé èdè Yorùbá jẹ́ èdè àṣà, ó sì jẹ́ èdè ìperí. Ṣùgbọ́n lónìí, irú àṣà wo la máa sọ̀rọ̀ nípa ẹ̀? A ó máa sọ̀rọ̀ nípa àṣà ìkíni. Yorùbá kì í fọwọ́ yẹpẹrẹ mú àṣà wọn rárá. Bẹ́ẹ̀ náà ni wọn ò fọwọ́ yẹpẹrẹ mú àṣà ìkíni. Kódà èyí ló mú kí wọ́n máa pa lówe wípé ẹni tí ò kíni kú ilé, wọ́n ló pàdánù ẹ̀ káàbọ̀. Lónìí, àwọn wo la ó máa kọ́ bí a ti ń kí ara wa? Gbogbo ìkíni tí a ó máa sọ lónìí ó ní ṣe pẹ̀lú ìkíni lórí àwọn iṣẹ́ ilẹ̀ Yorùbá. Torí pé gbogbo iṣẹ́ tó wà nílẹ̀ Yorùbá ní ìgbà yẹn, òun náà ni wọ́n ní ìkíni fún. Ṣé mọ̀ pé bá ṣe ń kí ẹni tó ń gbé eégún, bẹ́ẹ̀ kọ́ là ń kí ẹni tó ń gbórò. Nítorí náà lónìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ iṣẹ́. Àkọ́kọ́, a ó máa kọ́ bá ṣe ń kí ẹni tó ń gun ọ̀pẹ. Kí ni wọ́n ń ṣe lọ́rùn ọ̀pẹ gan? Lórí ọ̀pẹ la ti máa ń dá ẹmu. Nítorí náà nígbà tí Yorùbá bá rí ẹni tó bá fẹ́ lọ dá ẹmu, wọ́n á máa kí wọn wípé ìgbà àárọ̀ o. Kí là ń pè ní ìgbà? Ìgbà òun ni bí okùn kìrìbìtì tí a fi ń gun igi ọ̀pẹ láti lọ dẹ́mu lókè. Torí náà Yorùbá máa kí àwọn adẹ́mu pé ìgbà àárọ̀. Iṣẹ́ mìíràn tí a tún ń kíra wa nídìí rẹ̀, òun náà ni iṣẹ́ ọdẹ. Yorùbá gbàgbọ́ pé gbogbo ẹni tó bá ń ṣe ọdẹ, yálà ọdẹ adẹ́dò ni tàbí ọdẹ adẹ̀gbẹ́, wọ́n gbà pé iṣẹ́ Ògún òun ni àwọn ọlọ́dẹ ń ṣe. Torí náà wọ́n á máa kí wọn wípé àrèpá Ògún o, pàápàá àwọn tí wọ́n ń ṣe ọdẹ ẹran. Wọ́n á máa kí wọn pé àrèpá Ògún o, ìyẹn ni pé Ògún á jẹ́ kí wọ́n rìn kó ẹran tí wọ́n ó pa lọ́nà. Bákan náà, à ń kí àwọn tí wọ́n ń rẹ aró. Àwọn wo là ń pè ní àwọn tí wọ́n ń rẹ aró? Ṣé a mọ̀ pé láyé ìgbà yẹn, ní ayé àtijọ́, kò sí àǹkárá, kò sí léèsì, kò sí onírúurú àwọn aṣọ bíi tayé òde òní. Àwọn aṣọ tó wà náà ni àwọn aṣọ tá à ń rẹ láró bí àdìrẹ. Torí náà àwọn tí wọ́n ń ṣe aṣọ yìí là ń pè ní aláró. Báwo ni Yorùbá ṣe ń kí wọn? Yorùbá máa kí wọn wípé kí ni o? Ààrẹ dú o. Kí ni mo pè o? Ààrẹ dú o. Bákan náà ni Yorùbá máa ń kí àwọn tí wọ́n jẹ́ àgbẹ̀. Ṣé mọ̀ wípé iṣẹ́ àgbẹ̀ kúkú ni iṣẹ́ ilẹ̀ wa? Báwo ni wọ́n ṣe máa ń kí àgbẹ̀? Wọ́n á ní àgbẹ̀ àròkọ bọ́dún dé o. Ìyẹn ni pé gbogbo ohun tí wọ́n ń ro á já sówó o, á já sí ìkórè ńlá nígbà tí ọdún bá máa dé. Bákan náà ni a gbà pé Yorùbá kì í fi ẹwà ṣe, wọn kì í fi oge ṣíṣe nípa irun, wọn kì í fi ṣeré. Torí náà a kí àwọn tó ń dirun náà. Báwo la ṣe ń kí wọn? Onírúurú ọ̀nà la lè gbà kí ẹni tó ń dirun. A lè kí wọn wípé ẹ kú ẹwà o. A lè kí wọn wípé ojú gbooro o. Bẹ́ẹ̀ náà ni a lè kí wọn wípé òòyàáyà o. Onírúurú ọ̀nà báyìí òun ni a lè gbà kí àwọn tí wọ́n bá ń ṣe iṣẹ́ onídìrí. Bákan náà, ṣé mọ̀ wípé onírúurú ohun ayọ̀ kì í dá lẹ́yìn ọ̀dẹ Yorùbá. Nítorí náà tí a bá rí ẹni tó bí ọmọ, tí a bá fẹ́ lọ kí ọlọ́mọ, a máa ń kí wọn pé ẹ kú ewu ọmọ o. A tún máa ń kí wọn pé ẹ kú ọwọ́ lómi. Kí nìdí tí a fi ń kí wọn kú ọwọ́ lómi? Òun náà ni wípé ní gbogbo ìgbà, òun ni ìyá ìkókó yóò máa kọwọ́ bọ omi. Bó ṣe ń fọ aṣọ ọmọ ni yóò máa fọ ìsúnsẹ̀, ni yóò máa fọ kólòbó. Nítorí náà a máa ń kí wọn wípé ẹ kú ọwọ́ lómi. Bákan náà, ní ìgbà tí òkú bá kú, bóyá ẹni tó dàgbà tó bá relé ogbó, Yorùbá máa kí wọn wípé ẹ kú àṣẹ̀yìndè o. Wọ́n á máa ní ẹ kú ara fẹ́ra kù. Wọ́n á máa ní ọjọ́ á jìnnà síra. Onírúurú ọ̀nà báyìí òun ni Yorùbá máa ń gbà láti kí àwọn ènìyàn ní ilẹ̀ Yorùbá. Ní ìtẹ̀síwájú, a mọ̀ pé kó tó di pé ènìyàn bí ọmọ, ó di dandan kó ti wà ní ipò ìlóyún. Nítorí náà tí Yorùbá bá rí ẹni tó wà nínú oyún, ṣé mọ̀ pé Yorùbá láàánú púpọ̀ púpọ̀. Tí Yorùbá bá wá rí ẹni tó wà nínú oyún, wọ́n á máa kí wọn pé ẹ kú ìkúnra o, ẹsẹ̀ ó tẹ̀lẹ̀ láyọ̀. Wọ́n á tún máa sọ wípé àfọ̀n á gbó kó tó wọ̀. Nípa báyìí, àwọn Yorùbá, onírúurú ọ̀nà ni Yorùbá lá ń gbà kíra wa. Bákan náà, ṣé mọ̀ pé kí ènìyàn tó lóyún, kò dàbí ayé ìsìnyí tí èèyàn kan lè sá bọ́kọ lọ, yóò ti ṣe ìgbéyàwó. Yálà ìgbéyàwó tí bàbá gbọ́ tí ìyá gbọ́, àbí ìgbéyàwó tí.